Òun náà ni ọba ńlá tó dá gbogbo wa, torí ẹ̀ náà la ṣe ń gbéga. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé òun ni ó jẹ́ kí a rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe mọ̀ṣẹ́ wa, kì í ṣe agbára wa, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni èmi àti yín rí gbà. Ọ̀pọ̀ ilé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ló ti kan gbọ́nrán gbọ́nrán torí pé kí ni ìṣẹ̀lẹ̀ aburú ètò ti ṣẹlẹ̀ ní sàkání wọn. Àmọ́ ní tèmi àti rẹ, ẹ̀rín ayọ̀ òun náà ló gba ẹnu wa kan, torí pé kí ni Olúwa wà pẹ̀lú wa. Ẹni tí Olúwa bá dẹ̀ wà pẹ̀lú rẹ̀, ìbànújẹ́ kan kì yóò tọ́ lọ bí ó tilẹ̀ wù kí ó rí. Lábẹ́ ètò Ọ̀run Ṣí, òun náà ni a tún wà ní àárọ̀ yìí láti pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti sọ̀rọ̀ tẹ́tí gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé ó jẹ́ mú wa rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Torí wò yí àrùn lèmi àti yín lájọ́ tàkúrọ̀sọ pé bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, yóò tún kà wáyé ní àárọ̀ yìí tí a jọ ríra wa láti jọ ka ètò ọ̀rọ̀ Ọlọ́run ní àárọ̀ yìí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Èyí náà tún ní ọjọ́bọ̀ ní tí a lè pè ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2022. Èyí ní ọjọ́bọ̀ ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2022. Òun náà ni èyí jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ètò Ọ̀run Ṣí, òun náà ni a tún wà. Kí wá ní a ní fún wa lẹ́yìn nínú ètò Ọ̀run Ṣí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè? Òun náà ni a ti máa máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní àárọ̀ yìí láti máa bu omi ọgbọ́n mu. Kí ni a wà ní a ṣe ọ̀rọ̀ náà apá kejì ní àná, òun náà ni a ṣe ní àná. Àná jẹ́ apá kìíní ọ̀rọ̀ náà, èní jẹ́ apá kejì ọ̀rọ̀ náà. Ta ni ọ̀rọ̀? Ta lágbéga? Ta ló ti wà káyé kí ó tó wà? Ta ló wà nígbà táyé wà lọ́wọ́lọ́wọ́? Ṣe bó náà ni òun náà ni ó tún máa wà nígbà tí ayé ò ní sí mọ́. Ọlọ́run mi ò ní ọ̀rọ̀. John orí 1 ẹsẹ̀ 1, ó jẹ́ ká mọ̀ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tá a fi dá ilé ayé. Àmọ́ ibẹ̀ wá kọ́ ni à ń lọ ní àárọ̀ yìí o, bí kò ṣe pé à ń lọ sínú àkọ́sórí wa títí àárọ̀ yìí, èyí tí a rí kà nínú àkọ́sórí wa tèní, òun náà ni a rí kà nínú Ezekiel orí 2 ẹsẹ̀ 2, Ezekiel orí 2 ẹsẹ̀ 2. Ibẹ̀ náà ni a ti rí àkọ́sórí wa títí èní kà, èyí tí ó sọ fún wa báyìí wípé ẹ̀mí sì sọ mí di ẹ̀mí sì wọ̀ mí, ẹ̀mí sì wọ inú mi nígbà tí ó bá mi sọ̀rọ̀, ó sì gbé mi dúró ní ẹsẹ̀ mi. Mo sì gbọ́ ẹni tí ń bá mi sọ̀rọ̀. Èyí jẹ́ ká mọ̀ pé ẹni tó ń bá wa sọ̀rọ̀ ṣe kí ni, ó wà pẹ̀lú wa tó fi mú un dúró lórí ẹsẹ̀ wa. Bí a ká tó kà á lẹ́ẹ̀kan sí kí ó lè yé wa dáadáa. Ẹ̀mí sì wọ inú mi nígbà tí ó ń bá mi sọ̀rọ̀, ó sì gbé mi dúró ní orí ẹsẹ̀ mi. Mo sì gbọ́ ẹni tí ó ń bá mi sọ̀rọ̀. Mo sì gbọ́ ẹni tí ó ń bá mi sọ̀rọ̀. Ṣẹ́yìn náà gbọ́ ẹni tí ó ń bá yín sọ̀rọ̀? Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì àkọ́sórí wa ti tèní, òun náà ni a kà tán yìí. A máa lọ báyìí nínú Bíbélì kíkà wa títí àárọ̀ yìí, èyí tí a ó rí nínú orin Dáfídì. A ó rí nínú orin Dáfídì 11 orí 119 ẹsẹ̀ 97, 97 títí dé 105. Orin Dáfídì 119 verse 9 90, verse 97 to 105, 105 to 105. Òun náà ló ń kà báyìí wípé èmi ti fẹ́ òfin rẹ̀ tó ìsọ̀rọ̀ mi ní ọjọ́ gbogbo. Nípa àṣẹ rẹ̀ ìwọ mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ, nítorí tí ó wà pẹ̀lú mi láéláé.
Èmi ní ìyè ju gbogbo àwọn ọ̀tá mi lọ. Èmi ní ìyè ju gbogbo àwọn ọ̀tá mi lọ, nítorí pé ẹ̀rí rẹ̀ ni ìṣọ́ra mi. Òye yé mi ju àwọn àgbà lọ, nítorí tí mo pa ẹ̀kọ́ rẹ̀ mọ́. Mo ti fa ẹsẹ̀ mi sẹ́yìn kúrò nípa ọ̀nà ibi gbogbo, kí èmi kí ó lè pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Èmi kò yà kúrò nínú ìdájọ́ rẹ̀, nítorí pé ìwọ ni ó kọ́ mi. Ọ̀rọ̀ rẹ ti dùn mọ́ mi lẹ́nu tó ju oyin lọ ní ẹnu mi. Nípa ẹ̀kọ́ rẹ̀ èmi ní ìyè nínú, nítorí náà mo kórìíra ọ̀nà èké gbogbo. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ipa ọ̀nà mi. Èyí ni ibi ni a parí Bíbélì kíkà wa títí àárọ̀ ti tèní sí. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa lénìí nínú ìwàásù wọn? Ẹ máa bá mi ká lọ. Ọ̀rọ̀ Ọlọ́run yóò mú ọ déédéé dúró lórí ẹsẹ̀ rẹ, lórí ìgbéyàwó rẹ, lórí iṣẹ́ ìránṣẹ́ rẹ, lórí okòwò rẹ, àbí lórí ìlàkàkà èyí tí ò ń dojúkọ. A rí eléyìí a fi ìdí eléyìí múlẹ̀ nínú Jòhánù orí 6 ẹsẹ̀ 63, ẹsẹ̀ 63, ibẹ̀ ni a ti fìdí eléyìí múlẹ̀, èyí tí ó ń kà báyìí fún wa báyìí wípé ẹ̀mí ní sọni di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mo ti sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Ní ìgbà tí o bá ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, nígbà tó bá ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run tí o sì gbà á láyè kí ó gbé inú rẹ, ẹ̀mí ọ̀rọ̀ yìí yóò kún inú rẹ jọjọ, yóò kún inú rẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀mí yìí yóò dúró jẹ́ kó dúró ṣánṣán ní orí ẹsẹ̀ rẹ. Bẹ́ẹ̀ ni yóò sì mí èémí ìyè sí inú rẹ nípa ti ẹ̀mí. Pẹ̀lú eléyìí, òun náà ni yóò mú ọ láti máa ṣe gbogbo àwọn ohun tí o ò lè ṣe tẹ́lẹ̀, yóò sì máa di ṣíṣe pẹ̀lú rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ó jẹ́ ọ̀rọ̀ èyí tí ó pé tó jẹ́ pé kò sí ohun náà tí o fẹ́ dà bí o fẹ́ ní ní ayé tí kò ní mú ọ láti jẹ́ kí o dì í. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó rí àkàìmọye àwọn iṣẹ́ èyí tí ó dára tí ó máa mú ọ ṣe rere tẹ̀síwájú nínú ìgbéyàwó rẹ àbí okòwò rẹ, tó sì jẹ́ pé nínú okòwò rẹ ọ̀pọ̀ ni ó ràn ọ́ lọ́wọ́ láti mú ọ tẹ̀síwájú, yálà lórí ẹ̀kọ́ rẹ àbí nípa ti òṣèlú àbí nípa ti àwọn tí ó jẹ mọ́ ọ pẹ̀lú àwọn ènìyàn, pẹ̀lú Ọlọ́run. Gbogbo àwọn tí ó jẹ́ ohun àmúlò tí ó yí ọ ká ni wọ́n ó máa ṣe rere pẹ̀lú rẹ. A lè fi ìdí eléyìí múlẹ̀ nínú ìwé Proverb, nínú ìwé Òwe orí 2 ẹsẹ̀ 6, nínú ìwé Òwe orí 2 ẹsẹ̀ 6, èyí tí ó kà báyìí wípé nítorí Olúwa ní fi ọgbọ́n fúnni, láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye ti wá. Láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye ti wá. Kò wá sí bó ṣe fẹ́ ṣe tí ìmọ̀ àti òye kò ní jáde ní inú ayé rẹ̀, torí pé ọ̀rọ̀ tí ó tẹnu Ọlọ́run jáde nìwọ náà ṣe kí ni nìwọ náà ń sọ tí ó sì ń gbé inú rẹ̀ pẹ̀lú. Kò sí bó ṣe lè ṣe tí ọgbọ́n, ìmọ̀ àti òye tí ò ní tinú rẹ̀ jáde wá, torí gbogbo ọ̀rọ̀ ohun tí o bá ń dá sí pẹ̀lú ọgbọ́n Ọlọ́run nítorí pé kí ni o ka ọ̀rọ̀ Ọlọ́run ní Lóòrèkóòrè. Ní ìgbà tí a lè pè ní gbogbo tí gbogbo ayé tí wọ́n da iṣẹ́ lẹ̀ tí a pè ní ìgbà tí coronavirus, ní ẹnìkan ni ó jẹ́ kí a mọ̀ wípé òun fi gbogbo ìgbà yìí láti máa ka àwọn ìwé ọ̀run ṣí èyí tí a ti kọ sẹ́yìn wá láti nǹkan bí 20 ọdún sẹ́yìn. Ó wá ṣe àwárí rẹ̀ wípé ìkan òòjọ̀kan gbogbo rẹ̀ ni ó kún fún ọ̀rọ̀ ọgbọ́n ìmọ̀ Ọlọ́run fọ́fọ́ láti 20 ọdún sẹ́yìn wá. À ń ka ètò ọ̀run ṣí ní àràárọ̀. Kí nìdí rẹ̀? Ìdí rẹ̀ ni wípé láti kọ́ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Bíbélì ní àràárọ̀ ni. Pẹ̀lú pẹ̀lú rẹ̀, òun náà ni ọgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ó ń ṣe ìbágbé wa látìgbà náà. Ní ìgbà tí mò ń ṣe àkọsílẹ̀ fún oyè, tí mò ń ṣe àkọsílẹ̀ iṣẹ́ àkànṣe fún PhD mi, mo wá ṣe dé ibì kan tó jẹ́ pé mo ti ní 100 àti 680 gẹ́gẹ́ bí ìdojúkọ nínú iṣẹ́ àkànṣe yìí, tí ó sì fẹ́ sí àtúnṣe ní orí rẹ̀ rárá rárá. Pẹ̀lú ọjọ́ ológo kan, gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe ni wọ́n sú mi pátápátá. Bákan náà ni mo fi gbogbo àwọn ohun tí mò ń ṣe yìí gẹ́gẹ́ bí iṣẹ́ àkànṣe yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sì gbé Báíbù mi láti ṣe àṣàrò nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sì mú ibì kan tí a ti kà wípé Ọlọ́run pín òkun pupa níyà fún àwọn ọmọ Israẹli láti gbà kọjá nínú ìwé Ẹ́kísódù orí 14. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run òun náà ni ó ń bá mi sọ̀rọ̀ tí ó ń sọ fún mi wípé báyìí, eléyìí ni àbájáde àṣeyọrí fún ìṣòro èyí tí ó ń dojúkọ. Lọ́gán báyìí ni mo gbé iṣẹ́ àkànṣe èyí tí mò ń ṣe tẹ́lẹ̀ látẹ̀yìnwá rí, àmọ́ ní àsìkò yìí o, báyìí ni mo wá bẹ̀rẹ̀ sí pín àwọn ohun tó dojúkọ mí tí mi ò rí àtúnṣe rẹ̀ tẹ́lẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí pín wọn ní ìsọ̀rí ìsọ̀rí sí ọ̀nà méjì. Mo pín ìkan sí apá ọ̀tún, bákan náà mo pín ìkan sí apá òsì. Báyìí ni ọ̀nà àbáyọ ó pín gbogbo wọn níyà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni mo sì ṣe àṣeyọrí pátápátá èyí tí lẹ́yìn ìgbà tí mo parí gbogbo eléyìí, àṣeyọrí èyí tó jẹ́ ìdáhùn sí gbogbo ohun tí mò ń ṣe, bẹ́ẹ̀ ni ó wọlé tọ̀ mí wá. Ọ̀rọ̀ Ọlọ́run ó dúró ní orí ẹsẹ̀ mi ní ṣinṣan, pàápàá jùlọ lórí ẹ̀kọ́ mi pẹ̀lú ìdojúkọ tí mo rí lórí rẹ̀. Ní ìgbà tí mo sì ṣetán tí mo lọ fi iṣẹ́ àkànṣe hàn àwọn tó jẹ́ alámòjútó iṣẹ́ àkànṣe náà, wọn ò rí ìbéèrè kankan tí wọ́n lè bi mí rárá pé báwo lè ṣe rí, báwo lè ṣe rí báyìí, èyí tó jẹ́ pé gbogbo rẹ̀ ni ó tẹ́ wọn lọ́rùn. Nǹkan tí ó kàn sọ fún àwọn aláṣẹ tí ó wà níbẹ̀ náà ni pé ẹ fún ọ̀dọ́mọkùnrin yìí ní PhD tirẹ̀. Níbí ni a ti máa dúró lórí ètò ọ̀run ṣí fún títí àárọ̀ yìí. Ṣẹ́yìn náà ti gbọ́ gbogbo àbájáde òyí tí ó dojúkọ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè nínú ètò ẹ̀kọ́ wọn. Báwo lẹ̀yin náà ti ń ṣe tí ẹ ní àwọn ìdojúkọ lórí ìgbéyàwó yín ni, okòwò yín ni, ẹ̀kọ́ yín ni, tẹ́rù kò ṣeé ṣe? Pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Kí wá ni wọ́n ní fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbẹ̀yìn ní àárọ̀ yìí ní pé kí a tó máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ ìmísí pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Òun yóò fún ọ ní ọgbọ́n èyí tí o lè fi ṣe àṣeyọrí nínú gbogbo ìdojúkọ nínú ayé rẹ pátápátá. Àmín. Níbí ni a ti máa dágbére fúnra wa ní lórí ètò Ọ̀run Sílẹ̀ ní èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Èmi àti yín a tún máa pàdé ní ọ̀la. Torí ẹ̀ ni mo ṣe ń kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní àwọn gbogbo ibi tí ẹ ti ń wò mí ní gbogbo àkókò tí ẹ bá rí mi wò.
Èyí tó ṣe kókó mẹ́ ní ìfẹ́ Ọlọ́run fún ayé wa, òun náà ní ká gbé ìgbé ayé wa mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo tún wá máa sọ wípé gbogbo tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, tó o bá tí ì ṣe ìrìbọmi, ìkìrìsìtẹ́nì rẹ ò tí ì pé o. Ẹ rántí pé ẹnikẹ́ni, Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí a ò bá kọrúkọ rẹ̀ sínú ìwé yìí, a ó sọ sínú adágún náà. Ìwọ, èmi, ànífẹ́ ká sọ wá sínú adágún iná. Ìfẹ́ Ọlọ́run fún ayé wa ní ilé, torí ẹ̀ ni ó ṣe gbé ètò ọ̀run ṣí sílẹ̀ fún wa láti máa bu omi ọgbọ́n mu níbẹ̀ ní àràárọ̀, ní ojoojúmọ́, kí a má bàa ṣìṣe, kí a má bàa ṣi gbogbo ọ̀sẹ̀ gbé, kí a má bàa pàdánù ìjọba ọ̀run. Òun ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Torí ẹ̀, tọ̀ olùṣọ́ àgùntàn lọ lénìí kí wọ́n ṣe ìrìbọmi fún ọ tó bá ti fi ayé rẹ fún Jésù. Èmi àwa lá máa wá, ẹ̀yin náà la ó máa bá nígbà tí ó bá tún di ní ọ̀la. Èmi pẹ̀lú yín náà ni. Orin ajínrere Brother Sunday Jayéọlá, òun náà ni a fi wọlé, òun náà ni a sì fi jáde padà ní àárọ̀ yìí. Àmọ́ kí ó tó dìgbà náà, bye for now. I love you all.